Ẹ máa ń lùyàwó ẹ̀ rí.
Bó ṣe máa ń lù ní, ó ti lù nígbà kan náà tó yẹ pé obìnrin yẹn mú ọ̀bẹ tó fẹ́ lọ gúnra ẹ̀ pa.
Ìpè kí ló dé?
Nígbà tí lúlù yẹn ti pọ̀ ju, gbogbo ẹnì kò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ládùúgbò. Bàbá kan wà tán jọ ń gbélé, tí bàbá yẹn bá gbin, á sọ pé ṣó fẹ́ sọnù fáwọn ọmọ ẹ̀ ní.
Bàbá yẹn dà? Mo ti rí bàbá yẹn mílẹ̀ kan. Ìlú tá a wà yìí ni wọ́n ń pè ní, kí lórúkọ ìlú tá a wà yìí? Jalẹ̀ Pápá. Ibẹ̀ la gbé wà yìí o. Nínú Ìjàlẹ̀ Pápá, ẹ jẹ́ àkọ́kọ́ wò dáadáa. Bàbá fẹ́yàwó, ẹ jẹ́ àwò dáadáa. Bó bá ti ń di pé ìjà bí aáwọ̀ ó ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ẹ jẹ́ kó tètè máa túká ká ba lè pẹ́ láyé ni. Gbogbo àìkú náà ń pẹ̀lú ẹ̀. Nílùú yìí, wọ́n ní ọkùnrin kan wà níbẹ̀ tó kọ̀ ẹ̀ ń jẹ́ Yẹmí, àbí kí láti pọ́kọ ẹ̀?
Yẹmí.
Ẹ̀ bí ògbọ́.
Yẹmí.
Yẹmí yẹn, wọ́n ní láàrin òun àtìyàwó ẹ̀, ìjà máa ń wáyé, ó máa ń wáyé, wọ́n ní ni o. Ṣùgbọ́n kí wàá ní ohun tó ṣẹlẹ̀? Olórí ọ̀dọ́, ẹ̀sùn mọ́ bí, kí ni ohun tó ṣẹlẹ̀? Ó yá, ẹ bá ń dákọ yín.
Orúkọ mi ni Táíwò Ògúndélé.
Orúkọ yín ní Táíwò Ògúndélé.
Ògúndélé, tí mo jẹ́ olórí ọ̀dọ́ ìlú Ìjàlẹ̀ Pápá. Ní ọjọ́ Sunday nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ọkùnrin Yẹmí yìí, ó ti máa ń lu ìyàwó ẹ̀ láìmọye ìgbà. Ó lù ú gbà kan náà tó jẹ́ pé obìnrin yẹn ó ronú lọ́kàn rẹ̀ pé kóun gúnra òun lọ́bẹ. Tóbìnrin yẹn lọ yọ ọ̀bẹ, àwọn kan náà gba ọ̀bẹ yẹn lọ́wọ́ ẹ̀ nígbà tó fẹ́ gúnra ẹ̀. Bọ̀tí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday yìí, kò sẹ́ àwọn ò sí nílé, a kàn gbọ́ ni bó ṣe máa ń lù náà ló tún lù ú. Ó lù débi pé obìnrin yẹn ò lè dá dìde, wọ́n dẹ̀ lóbìnrin yẹn wà lórí oyún. But nígbà tó wá wò pé kò lè dá dìde lọ díjọ́ kejì, kò yẹ́gbẹ́ padà lẹ́gbẹ̀ẹ́ tó fi lélẹ̀ nígbà tó lù náà, ló ṣẹ̀ wá gbé lọ sọ́spítù. Àwọn obìnrin, àwọn ẹbí obìnrin yẹn wọ́n wà ní Alámàlà. Ó dẹ̀ gbé lọ sọ́spítù, àwọn obìnrin, àwọn ẹbí náà. Èyí tó wá yà wá lẹ́nu jù bẹ́ẹ̀ ni pé lọ́sàn-án èní gangan gan ló wá kó mọ́tò pẹ̀lú àwọn fámìlì obìnrin yẹn, ló tún wá wá sáàrin ìlú tó ti lu obìnrin yẹn, tóbìnrin yẹn fi kú, ló wá lóun fẹ́ wá sin síbẹ̀. Èmi dẹ̀ṣẹ̀ tó kódé, mò ń wẹ̀ ní ilé ìwẹ̀ lọ́wọ́ ni wọ́n pè mí. Mo ṣe sáré jáde nìyẹn, mo ṣáà máa ṣọ, mo bá ní kán bá mi pe àwọn bọ́ìsì ìlú. Tá a bá tẹ̀lé mọ́tò tó fi gbókùn yẹn pé ká lọ búlọ̀kù ẹ̀ mọ́ inú ìgbẹ́ tó lóun ti ralẹ̀ sí pé òun fẹ́ sin sí.
Ṣé o ti kọ́lé síbí ni?
Kò tí ì kọ́lé síbí, ó kàn ralẹ̀ yẹn sí fodò lọ́hùn yẹn náà ló ralẹ̀ yẹn sí pé òun fẹ́ lọ sin síbẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe lọ bá pẹ̀lú àwọn bọ́ìsì nìyẹn pé kò sí ohun tó jọ o, ò lè sin síbí torí ìníwọ́ ló lu obìnrin yìí pa, ó dẹ̀ ló tún fẹ́ sin síbí, àwọn ò fàyè gbarú ẹ̀. Tó bá lò ralẹ̀ ń bí, Wọn lóbìnrin yẹn wà ní oyún, bí àwọn èèyàn ṣe sọ, wọn ló wà ní oyún.
Ó wà nínú oyún.
Tó bá lọ fẹ́ sin síbí, a máa rí police report ẹ tó gbà lọ́dọ̀ ọlọ́pàá àti ti dókítà tó gbà àti lẹ́tà tí kábíyèsí fún ẹ tó lọ́pàá ni mo fi sọ pé kán bá pe ọlọ́pàá ní Màlá, kán dẹ̀ bá pe bàbá Fásunlé Mákindé, káwọn náà kán débi kán wá bá a dá sí ọ̀rọ̀ ẹ̀bọ̀. Nígbà tó ti rí pé nǹkan yẹn ti ń lọ, bó ṣe kó sínú mọ́tò nìyẹn, ló bá ní kán gbé òkú yẹn padà, náà bá gbé padà sí Alámàlà. Ìta tó máa gbọ́ ni pé ráńdà ni ó lọ ra tẹ́ fún sí obìnrin yẹn tó fẹ́ sin sí.
Ọmọ bó ní ìyàwó ẹ̀ yìí?
Ìyàwó ẹ̀yàn ọmọ Ìbàdàn ni, but àwọn ẹbí ẹ̀ wà ní Alámàlà ń bí.
Ọmọ bó lọ́kọ?
Wọ́n lọ́mọ Oǹdó ní ọkọ ẹ̀ yẹn.
Ọmọ Oǹdó lọ́kọ.
Èyẹn Yẹmí yẹn tó lù pa yẹn.
Àyà.
Ọlọ́mọ Oǹdó ni.
Wọ́n ní bóyá máa ń lu ìyàwó ẹ̀
Bó ṣe máa ń lù ní, ó ti lù nígbà kan náà tó yẹ pé obìnrin yẹn mú ọ̀bẹ tó fẹ́ lọ gúnra ẹ̀ pa.
Ìpè kí ló dé?
Nígbà tí lúlù yẹn ti pọ̀ ju, gbogbo ẹnì kò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ládùúgbò. Bàbá kan wà tán jọ ń gbélé, tí bàbá yẹn bá gbin, á sọ pé ṣó fẹ́ sọnù fáwọn ọmọ ẹ̀ ní.
Bàbá yẹn dà? Mo ti rí bàbá yẹn mílẹ̀ kan.
Àwọn nìyí.
Bàbá ẹ bọ́ sí, ẹ bá bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí. Ẹ bá bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí. Bàbá, wọ́n lẹ́jọ́ ń gbélé ni?
Ẹ sà. Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ń gbélé, kí lorúkọ yín?
John Igiri.
John Ẹjọ́ ń gbélé pẹ̀lú Yẹmí.
Igiri. Máàlù ìnìbẹ̀lú Yẹmí ni.
Ìyẹn tó ṣe kí ni?
Tó ń lu ìyàwó yìí.
Tó lu ìyàwó ẹ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yá, bóòlù ló ṣẹlẹ̀?
Nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé ní ìjọ tètè káwọn ọmọ lọ léèwé létà tó wá ń wẹ̀ wọlé, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, nǹkan tẹ́mi ń gbọ́ nìyẹn. Tó ń gbọ́ wá ní rárá, àmọ́ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ dáná, ọbẹ̀ mi ti gbóná. Bẹ́ẹ̀ mi sì gbọ́ bẹ̀ mi wọnú ilé, ń bá gbàdá, ń bá gbọ́kọ́ mi, ń bá gboko lọ. Dídé tí máa dé, màmá tá a jọ ń gbélé, àgbàlagbà ni, lọ́ní àbá Bọ́lá, nǹkan mà ti ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Yẹmí mà lu ìyàwó ẹ̀ títí tí kò ìyàwó yẹn, Ọlọ́run jẹ́ kó yé o. Wọ́n ní kí báwo, kí ló ṣe? Ọlọ́run béèrè, wọ́n ní kò dáhùn. Lèmi bá pe ọmọ ẹ̀ tó ń pè ní Ọlá. Ọlá, wọ́n ní ẹ kí ló ṣe ìyá ẹ? Wọ́n ní òun ọmọ ohun tó ṣe ìyá òun. Létà làwọn àǹtí obìnrin tó kú yẹn lọ́wọ́ á dé, mọ́dẹ̀ wà lábẹ́ ìbúkà mi. Àwọn ọmọbìnrin yẹn wá ń bi Ọlá yẹn pé ń gbọ́, kí ló ṣe mọ́mì yín? Ní Ọlá wá sọ wípé òun ọmọ nǹkan tó ṣe o. Bóbìnrin yẹn ṣe mọ́ fọwọ́ kan mú òkúta, ó fọwọ́ kan yọ bàtà lẹ́sẹ̀. Onítọ̀ bá sọ ohun tó ṣẹlẹ̀, òun á lu ẹ pa ní ìṣòwò àfọ́ orí ẹ. Obìnrin yẹn ẹ ó sọ bẹ́ẹ̀ fọ́mọ ní ọmọbìnrin yẹn. Ọmọkùnrin yẹn wá ń sọ wípé daddy òun, ẹ jọ̀ọ́, ẹ má nà mí, daddy mi lọ sọ pé kóun sọ wípé.
Tí ìmọ̀ ìyá yín bá kú, anybody bá bí yín, kẹ́ ẹ sọ wípé ó gbé kẹ́míkà mu ni. Ó ní nǹkan tí ó sọ fóun náà, ó ní ìyá ìdádì òun ló sọ pé kóun sọ bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn lèmi ti gbọ́, torí mi ò sì lé ńgbà tí gbogbo kinní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ sí nìyẹn.
Ẹjọ́ ń gbélé ni.
Àjọ ń gbélé ni ó, yàrá tèmi pẹ̀lú tí ẹ
Àwọn bíi méjì tí ó tún bá wa sọ̀rọ̀ ariwo lẹ́ẹ̀kan, àwọn dà? Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Kí lorúkọ yín wà?
Orúkọ mi Bídèmí Ògúndélé.
Orúkọ yín ni Bídèmí Ògúndélé.
Ògúndélé.
Ìlú ilẹ̀ yìí náà ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ lè sọ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀?
Mo rò bóyá ní àárọ̀ Sunday, èmi ń lọ sóko. Ìgbà tí mò ń lọ sóko yẹn, mo wá rí máa yẹn, ó jókòó ní ìta. Bó ṣe wá jókòó yẹn, ó ṣà ń kọlù. Ìgbà tó yá, mo ṣáà rí i pé lórí fóònù yẹn, ó ń ṣépè. Ó wá ń sọ pé ṣóògùn fẹ́ pa ẹni kìíní kan, kò dẹ̀ sí nǹkan tó kẹ̀mí dẹ̀ bá obìnrin yẹn níbi kànga. Ìgbà tí mo dẹ̀ bá ń bẹ obìnrin yẹn dẹ̀ kí mi, èmi náà dẹ̀ kí mo wá sọ fóbìnrin yẹn, torí màmá kan ń pe ọmọ ẹ̀, mo wá ní à, màmá ń pe ọmọ ẹ̀, wọ́n ní pé kó wà ló wá ní à, ọlá bóyá màmá yẹn fẹ́ rán ẹ ní iṣẹ́ ni o. Mo èmi ṣáà ti lọ ń tèmi. Nígbà tí mo wá ń bọ̀ inú oko ni mo tiẹ̀ ti kọ́kọ́ wà tí mò ń gbọ́ ariwo yẹn. Ètè mi ò ṣáà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà tí mo wá ń bọ̀, mo wá ti dé ibi ilé wọn, wíńdò tó yí síbi sí ọ̀nà oko tá a máa ń gbà yẹn. Èmi ṣáà bá obìnrin yẹn nínú ilé ń bẹ̀, ó ń ké. Bẹ̀ẹ̀ ìgbà tó ti máa ń sọ tẹ́lẹ̀ pé ẹni tí wọ́n bá bí dáa tóun bá nà ó ṣáà máa ń ṣépè pé anybody ò gbọ́dọ̀ débẹ̀, wọn ò gbọ́dọ̀ wà. Ìgbà tí máa tún délé, bí mo ṣe wà nínú ilé náà, mo tún gbọ́ ariwo yẹn. Ìṣe mọ̀ pé àwọn tó tún wà ládùúgbò náà wọ́n ń gbọ́ bí obìnrin yẹn ṣe ń pariwo tó. Ìgbà tó wá di àná Monday, àṣàrí obìnrin yẹn, torí tíṣà ni ó ń tíṣì ní school bẹ́ẹ̀. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọmọ pé mọ́mì wọn ń kọ́, wọ́n ní mọ́mì àwọn ò sí, pé mọ́mì tíṣà yẹn ò wá sí school. Gbà tó wá di àárọ̀ yìí, èmi tún wá nínú àwọn tíṣà yẹn, mo wá béèrè lọ́wọ́ àwọn tíṣà yẹn pé ìyá Ọlá ń kọ́ láàárọ̀ kùtù yẹn, wá ní à, ìyá Ọlá wà o. Gbà tó máa tó ṣẹ́jú mélòó la kàn gbọ́ pé wọ́n ní ọkùnrin yẹn ti wá sáàárín ìlú fúnra rẹ̀ ní aago 6. Ó ti wá sọ fáwọn èèyàn pé ìyàwó òun ńkọ́, ó ti kú o. Mo ní, "Ah." Mo bá pe dáàdì wa, mo ní báyìí báyìí ni wọ́n wá ní à, ṣé ó wá fi bẹ́ẹ̀ lu ọmọbìnrin yẹn pa ni? Rírí tá a dẹ̀ máa rí aṣáwá àwọn fámìlì ẹ̀ lọ gbàtà dọ̀hùn. Àwọn fámìlì ẹ̀ sọ wípé nǹkan tó wá sọ fáwọn náà nìyẹn, pé torí ₦300 làwọn jọ ń jà sí ni òun fi lù ú, pé wọ́n wá sọ pé òun fúnra rẹ̀ wá lọ gbé oògùn jẹ. Àwọn fámìlì wa sọ pé báwo ló ṣe máa gbóògùn jẹ nígbà tó ṣe pé bóyá àwọn àtẹnìkan ṣẹ̀ débi pé ó ṣe èèyàn débi pé ó máa gbóògùn jẹ. Ṣá àbáwálé, ìgbà tó máa tó ṣẹ́jú mélòó, bá a ṣe rí tó ṣe gbé òkú yẹn kọjá sí ìsàlẹ̀ nìyẹn. Dáàdì wa wá ń wẹ̀ lọ́mọ ní à, dáàdì Ọlá, òkú obìnrin yẹn ni wọ́n gbé kọjá sí ìsàlẹ̀ ní ọ̀nà inú igbó yìí o. Làwọn yẹn bá ní à pé kí n sáré pe àwọn bọ́ìsì tó kù wá ni wọ́n fi lọ bá wọn. Èrò ọkàn wa ni pé bóyá ó tiẹ̀ máa dúró níbi ṣọ́ọ̀ṣì bí báyìí, pé bóyá ó fẹ́ wá sí síbi ṣọ́ọ̀ṣì ni. Bó ṣe gbé e kọjá, bó ṣe tún la àárín ìlú lọ nìyẹn. Làbá mọ ibi tó gbé gbà. Wọ́n táwa níbẹ̀ ni.
Ó lágbára. Bàbá, ẹ súnmọ́ mi bí bàbá. Bàbá ń jalè, lórúkọ yín?
Adeleke Ògúndélé.
Adélékè Ògúndélé.
Ọmọọba Àjàlẹ̀.
Ọmọọba nílùú Ìjàlẹ̀.
Ọ̀sọ́lọ̀ kẹsàn-án orílẹ̀.
Ọ̀sọ́lọ̀ kẹsàn-án lólé. Bàbá kí ẹ pè fún alágbára Ọlọ́run bá lórí ohun tó ṣẹlẹ̀ yìí, kí lẹ lè bá a sọ nípa ẹ̀?
Tí mo lè sọ nípa ẹ̀ ni pé mi ò gbé bí kẹsàn-án ni mo gbé, àmọ́ máàlù yẹn àwọn látalẹ̀ fún láwọn ilẹ̀ family. Ó ra lọ́ọ̀tì 4 lọ́wọ́ wa, ó dẹ̀ fi ń dáko. Àmọ́ ó ṣèṣe mo wà mísìn kẹsàn-án èmi ó dọ̀dọ̀ pé kí n máa bọ́ sójà lùyàwó ẹ̀ pa o. Èmi ò mọ orúkọ ẹ̀, sójà ni.
Ẹ máa ń pè é.
Olùyàwó
Wọ́n ní òsí lẹ́nu iṣẹ́ mọ́, àbóṣe wà ń bẹ̀?
Kò sí lẹ́nu iṣẹ́.
Ó yá.
Ó dẹ̀ pé ó máa ṣiṣẹ́ ní sáìtì ọ̀dọ̀ wa, ó lùyàwó ẹ̀ pa ni. Tọ́ lùyàwó ẹ̀ pa, kò sáyè. Mo ṣe gbéra nìyẹn.
Ẹ̀yin náà ń bọ̀.
Mo dẹ̀ gba ilé ẹ̀ lọ, mi ò bá wọn ní wọ́n ti gbókùn, wọn ti gbé padà. Ẹ bá ti jẹ́ kó dá dúró káwò ká bí tó bá yẹ pé ó lùyàwó ẹ̀ pa ni, kò lẹ́tọ̀ọ́ àti sí òkú sí rí ilẹ̀ yẹn. Àbí tó bá yẹ pé wọ́n jọ wà pẹ̀lú ìyàwó ẹ̀ tí yóò sí wàhálà.
Tó jẹ́ pé ikú àmútọ̀run wá.
Wá ní ó lẹ́tọ̀ọ́ òun ló ra lẹ̀, ó ra lẹ̀ lóòótọ́. Ó yẹ ní sin àdẹ̀ fún rìsíìtì. So ìdí mi mo dẹ̀ pé kábíyèsí oníjàlẹ̀ gbàmọdé báyìí, àjọ sọ̀rọ̀, wọn làwọn àlòkè mọ̀sán, wọn ní ká jẹ́ kó sí àbí ká má jẹ́ kó sí sí ibi báyìí rárá, kò lẹ́tọ̀ọ́ àti sí òkú yẹn síbí náà fi pè é sà.
Ẹ ṣeun. Níbo ni Yẹmí wà nísìn?
Èmi ò rí ìmọ̀ bí tó wà o.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Bolo bolo wà.
Ó ti tẹ̀lé òkú yẹn lọ sí Alámàlà. Wọ́n wá ní wọ́n ti lọ ra tẹ́ ní Randa, pé bẹ́ẹ̀ ló fẹ́ sin sí. Àwọn òde bẹ́ẹ̀ o, gbà tó ti gbé kóńbí o.
Ìgbésẹ̀ wo ni jáwọn ọlọ́pàá ti gbé gbèsè kankan?
A lọ pé àwọn ọlọ́pàá ní Ìmàlà. Àwọn ọlọ́pàá yẹn ti wá síbí báyìí, but wọ́n tó bá yẹ pé kò jáde, pé àjẹ́ kó jáde ni, àwọn ní gbèsè táwọn lè gbé bọ̀. Nígbà tó ti gbé kóńbí, àwọn ò ní gbèsè kan táwọn lọ gbé.
Káwọn ọlọ́pàá tó dé, ó ti lọ.
Ó ti lọ. But a gbọ́ pé inú ọ̀rọ̀ tá à ń gbọ́ náà, a gbọ́ pé wọ́n ti lọ rìpọ́ọ̀tù ní kí lorúkọ ẹ̀, Lókè Sábó, wọn láwọn ọlọ́pàá Òkè Sábó náà ti mú pa àwọn náà tún jùlẹ̀ pé kó wá sí.
Ọlọ́pàá ò lè mú kọ́.
Àwọn òde gbọ́, àwọn òrí yẹn àfìdí yẹn múlẹ̀ sà, but àwọn tí màálà yẹn wọn dé bá ń bí, ó ti sá kúrò bí, ó ti gbókùn yẹn kúrò bí.
Èmi nígbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ò lè mú kọ́ tó fi sílẹ̀.
Àgbọ̀ bẹ́ẹ̀, bàbá wo fìdí ẹ̀ múlẹ̀.
Bàbá, láàrin ìṣẹ́jú 2, kí lórúkọ yín?
Orúkọ mi ni Fálétí Olúwatóyìn.
Fálétí Olúwatóyìn.
Ìyá Alájọ, aka Ìyá Alájọ.
Ìyá Alájọ, ẹ kí ẹ sọ ọ̀rọ̀ díẹ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣé gan. Ọmọ tán lù pa yìí, ó jẹ́ bí ọmọ mi. School ẹ̀gbọ́n mi ló ti ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Gbà tí mo wọ̀lú ìmọ̀ mu bí ọmọ. So case ti máa ń ṣẹlẹ̀ tipẹ́, tèmi tún máa ń wò ó, máa ń rọ̀ ọ́. Ọmọbìnrin yẹn pẹ̀lú gbogbo owó iṣẹ́ ẹ̀ báyìí, ó máa ná lórí bọ́ọ̀ yìí ni. Ó máa yá owó lẹ̀, owó salary ẹ̀ ti tán, ó tún máa yá owó. Mummy, ẹ jọ̀ọ́, ẹ yá mi lówó yìí, báyìí, máa kówó fún un. Má parẹ́ nítorí ọmọkùnrin yìí. Dáwọ́ sílẹ̀ tó nà tí mo lọ bá máì, mo ní kí ló dé tó ń na ọmọbìnrin yìí? Ọ ṣí eré ọkùnrin ló máa ń nà ìyàwó ẹ̀. Pé tíyàwó ẹ bá tiẹ̀ ṣẹ́wó ṣe mú ṣàtìtẹ́ kí wọ́n jáde. Bàtà tó máa fi dé inú àti rọ̀ lóní ẹ̀hẹ́n kíní kan. Mo ní àwọn ọmọ kéékèèké, tẹ bá bèèrè lọ́wọ́ àwọn ọmọ ọdún 3, wọ́n máa sọ fún mi pé àwọn sójà ló ń ké báyìí hìn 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 nígbà tó kọ ẹ̀ nà án. Mo ní yẹ̀yẹ́ nìyẹn, ọlọ́mọ àyíkárí kò ṣe dáadáa. Mo pè wọ́n ọmọbìnrin yìí náà, mo ní for better for stay ni, for worse for go. Tí ọkọ ẹ bá nà ẹ́, better kó tètè mú aṣọ ẹ, ò ní rọrùn àpàpàǹdodo. Ní ìsìn náà ló ṣẹlẹ̀ yìí.
Òun ló ti.
Mi ò mọ nǹkan kan nígbà tí eléyìí tó ṣẹlẹ̀. Ìrọ̀lẹ́ àná ni mo jáde ni mummy wa kan sọ fún mi pé à wọ́n mà ní nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ pẹ̀lú. Mo ní wọ̀ Ọlọ́run, wọ́n ló ti gbé jáde pé kọ́ ló ń jẹ́ kọ́ ọmọbìnrin ẹ̀ yìí. Àgbà tí mo wà lórílé ni mo gbọ́ tó wá sọ pé, tó ń sọ fún mi pé ọmọ yìí ti kú. Ah, mi lè ṣe nǹkan tí mo fẹ́ lọ ṣe lórílé, mo ní láti padà a lọ sí alámàlà lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ọmọ yẹn.
Kí lẹ̀ ń fẹ́ látọ̀dọ̀ àwọn ìjọba?
Judgement ni o.
Ibi tó lè wù kó wà.
Ibi tó lè ń kó wa, judgement ni o.
Káwọn ọlọ́pàá bá wà rí.
Kán bá wa rí, kán dẹ, kán ṣe, kán bọ́ ẹ ṣe ọkọ lady yìí tó ń kọrin yẹn. Ẹ ó sì náà ṣe kán ṣe bẹ́ẹ̀ bọ́ ẹ ṣe nǹkan tá a fẹ́ nìyẹn.
Ó tún lérí sí wa láàrin ìlú sáà.
Ó tún lórí sí ó ń tẹ́tì wá pé òun bọ́ àkógun jàjálẹ̀.
Olóhùn bọ̀ àkókò.
Ẹ máa gbọ́, ẹ̀yin náà níṣẹ́ tẹ́ ẹ ṣe o, ẹ̀yin aráàlú.
Ó dà sà.
Gbogbo ìgbà tẹ́ bá mọ̀ kó ti wọ̀lú yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa mú kẹ́lẹ̀ pé àwọn ọlọ́pàá.
Ó dà sà.
Ẹ ti gbọ́.
Àti gbọ́ sà.
Iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn, bàbá.
Ó dà sà.
Ó yá, bàbá yìí sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà. Ó yá, ẹ jẹ́ a gbọ́ kó tó di pé torí ọ̀rọ̀ yìí ń káwọn èèyàn lára gan. Kí lorúkọ?
Orúkọ mi ni Emmanuel Dorcas. Nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí Emmanuel Dorcas.
Kí lorúkọ rẹ?
Nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí ni pé sí nǹkan náà ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí nípa irú ọ̀rọ̀ báyìí, tó jẹ́ pé ìjọ yẹn náà wọ́n sáré gba ọ̀nà títì lọ, tó jẹ́ pé a tọ́jú ọmọbìnrin yẹn sí inú ilé kan bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé gbàgbà tó ń padà bọ̀ gan, ó ń try láti ó ń wò ó ṣe ló wá sọ pé "Ah, òun ò wá nǹkan kan." Ìgbà tó máa fi wá lọ, a kọ̀ rí pé the next day báyìí tí màá dẹ̀ wá pè pé, "Ah, kí ló dé? Gbogbo èyí tẹ́ ń ṣe fún ìyàwó yìí ó ti pọ̀ jù." Láti ìgbà yẹn tí mo dẹ̀ ti wá sọ̀rọ̀ yẹn báyìí, tí mo dẹ̀ wá ṣàlàyé fún ìyàwó pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ẹ ní láti find way, nǹkan ṣe dandan téèyàn bá sí ilé ọkọ náà, ẹni tó bá máa sọ ló máa sọ, ó máa dákẹ́ tó bá yá náà ni, ju pé ká máa fira yín sínú wàhálà báyìí. Mo dá ṣàlàyé sọ experience tèmi náà pé ah, èmi ń tèmi o, èmi mọ àwọn bára mi o, torí bẹ́ẹ̀ mo ṣe rọra wà lónìí, ẹni tó bá máa bú mi ni kó bú mi o. So later on, ìgbà tó wá dijọ́ kejì tí mo wá rí máàní, tí mo wá sọ fún, ó wá ń sọ fún mi pé ta ló sọ fún mi pé òun náà ìyàwó òun, pé kí ni business anybody bẹ́ẹ̀, pé even though ẹni tó bá dá sí gan, kò dìgbà tóun bá sọ̀rọ̀, òun á tọ̀ nǹkan lá fún ẹni yẹn ni. Wọ́n ní, ah, níbo ni ẹ ti ń ṣe irú ẹ̀? Ló wá ní, ah, ṣé mi rò pé báàgì tóun gbé kiri pé lásán ni báàgì tóun gbé kiri ni tòun yé o, pé even though kóun má sínú ìlú gan, kó máa sọ̀rọ̀ òun gan òun lẹ̀ nìkan náà ni.
Eléyìí tó Eléyìí tó ṣẹlẹ̀ yìí.
Ẹ sọ ní kọ̀ọ̀kan kó lè lọ.
To death, to death. Láti èní ni kò bẹ̀rẹ̀ judgement. Torí tó ṣe wà yẹn, ó lè escape at any time. Ó lè escape at any time. Ogun ẹ̀yẹ, ogun ẹ̀yẹ. Máa lérí fáwọn èèyàn tó bá ń dá sí ọ̀rọ̀
Ó ti lérí ògùn sí mi náà lẹ́nìí, ó ti lérí ògùn sí mi lẹ́nìí. Wípé mi lèmi ní kí wọ́n má sí sórí ilẹ̀. Mo lò ralẹ̀ kó fẹ́ fi sìnkú ni. Mo wá pa á tán, mo wá fẹ́ wá sí.
Ọmọ òkú ayé ni o. Mo ní àgbọ̀ nìyẹn. Die by hanging.
Ẹ bá wa dá sí ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sí ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sí ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ẹ̀yin ìjọba.
Wọ́n máa mú lásán kọ́ pa straight way ni.
Òun lẹ ti gbọ́ yìí o, òun lẹ ti Ẹ̀mẹ̀tọ́ ọlọ́ọ̀lọ́ọ̀bá, èmi nígbàgbọ́ pé àwọn ọlọ́pàá tí wọ́n wà lágbègbè yìí, àwọn náà ò sọ àsìpìtì bábá ti mú tàbí tó bá jẹ́ pé ń ṣe lárákùnrin ọ̀hún wá sínú ìlú yìí, èyí tó kù ó kù sọ ẹ̀yìn aráàlú. Ẹ má nà o, ẹ má fà á láṣọ ya o, ẹ mú kẹ́ẹ̀dẹ̀ handover ẹ̀ lé ọlọ́pàá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá nà án, kẹ́yìn náà má bàa padà jẹ̀bi o, torí Ọlọ́run bá bọ́ ẹ jáde, ẹ má bàa pín àyìn yóò dáa, kò ní bàjẹ́.
Bàbá náwó. Bàbá náwó. Bàbá náwó. Bàbá náwó.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.